Kírin jìbí o. Ẹ wá wo gbogbo ara wa. Ẹ wá wo gbogbo ara wa. Ẹ wá wo gbogbo ara wa.
Ó yàtọ̀ sí. Rihanna kọ́ yìí.
Bàbá àmọ́ ọmọ wọn ni o.
Awuzubilayi. Rihanna ló ń ka kiri jìgbín. Rihanna.
Òun ni o. Ọlọ́run la.
Rihanna. Rihanna. Nígbà tí mo fẹ́ kúrò nílé, ibo mo ní kó lọ? Inú súrátù wo ni kiri àbáṣán? Inú súrátù wo ni kiri jìgbín wà?
Kò sínú súrà, kò sínú àdìsí.
Tẹkùn láà. Ọ bẹ̀rù Ọlọ́run. Ńgbà tó tiẹ̀ bẹ̀rù èmi òbí tí mo bí ọ, báwo lọ sí fẹ́ bẹ̀rù Ọlọ́run?
Ẹ tiẹ̀ wàá mọ tó ṣe mí lè mọ̀ ni pé a ti gbọ́ pé ọmọ mọ́ mú wa òun kà kiri jẹ̀gbín tó o sì lánìyàn pé òun lọ sí mọ́sálásí.
Ìrọ̀lẹ́ ayé ni, ìrọ̀lẹ́ ayé ni. Inú sọ́ọ̀tì asiri ó ní wọlé asiri náà ní sọ́nà làbí usiri ìlànà amanu wa aminu sọ́lé àti wọ́n tàwọn sábìlì ak wọ́n tàwọn sábìlì sọ́bì. Oníkọ̀ọ́jọ́ yẹ ilé lọ́fẹ́ lọ́nà àfi lẹ́kẹ́, ilé lọ́fẹ́ lọ́nà àfi mọ́sálásí ẹ ọtí lọ ẹ rí ẹ̀tọ́ yìí. Ẹ lóbi ẹ wá ń ka kiri jìgbìn wájú mọ́sálásí tèmi ẹ tí n bá ka tàbá tiẹ̀ dá ẹ lànà ni, ẹ lànà ni.
Ẹ ṣe sùúrù bàbá màmá, ẹ ṣe sùúrù, ẹ dákun. Àdúrà náà la máa fi ràn án lọ. Ẹ ṣeun.
La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Nígbà tí a ti gbàgbọ́ pé kò sọ́ba mi àfọlọ́hun ọba, ṣé kí ni ìjẹ̀gbẹ́ tán sí òrìṣà ni? Abami.
Allahu akbar, Allahu akbar. Allahu akbar.
Bó ṣe rí mo ṣàlàyé. Rihanna ta.
Ó tẹ̀ ní kọ̀ọ̀kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mọ́. Àwọn nọ́fìlà wo lèèyàn lè máa yàn lẹ́yìn?
Ìṣúrọ̀kì nìyẹn, tóun bá ṣẹ̀ṣẹ̀ yọ rákà mẹ́rin, sálámù méjì sálámù. Òun kọ́ mi lóyún.
Bàbá mi, bàbá mi, ìjọba wo ló wà bẹ́ẹ̀? Bàbá mi, bàbá mi, bàbá mi.
Ń gbọ́ lékè, ṣé ó tọ́ ni?
Bá a ti rí nu. Bá a ti rí nu.
Níbo náà wà?
Ọbẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni.
Ṣé lóòótọ́ ni? Kí ló dé? Ẹ gbọ́, kí ló dé bó lọ jẹ́? Kí ló dé?
Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀. Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀.
Kí ló jẹ́ mi? Kí ló jẹ́ mi? Kí ló jẹ́ mi? Yẹ́! Yẹ́! Irọ́! Irọ́ lọ! Ẹjẹ́ lọ! Ẹjẹ́ lọ!
Ta ló ṣe bàbá fọ́mọ mi? Ta ló ṣe bàbá fọ́mọ mi? Ta ló?
Ṣadé ọkọ mi Àríkẹ́. Ọmọ ọlá yóò kúkú dáa fún ọ. Sórí kiri ju tàná lọ o. Bó ṣe kiri lánàá, bó ṣe tà lánàá, bẹ́ẹ̀ náà ni kò ṣe kiri lẹ́nu kó o ṣe tà. Pàdé tà lágbára Ọlọ́run. Ó tà lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ọmọ ọlá káre, tètè tètè yá lọ yẹ lọ. Ọmọ ọlá káre o. Ajé á wá o. Ọ̀tà o.
Àmì ó dàbọ̀.
Ọmọ ọlá ló jẹ́ Àríkẹ́. Ó ṣe wọn kọ mi. Orí ọmọ ajé nu yóò kúkú dáa fún ọ.
Gbọ́dọ̀ rìn wòwò, ara mi ní kẹ́ ẹ wò. Ìyàwó ilé ò gbọ́dọ̀ rìn wòwò, ara mi ní kẹ́ ẹ wò. Ìyàwó ilé ò. Ó ti rẹ̀ mí.
Kàkà kó rẹ̀ mí, màmú rẹ̀ ròdò ni. Ara mi ní ẹ wò, ìyàwó ilé gbọ́dọ̀ rí wòwò.
Ẹ kò sí wàhálà, jẹ́ kárí next week gbà yẹn.
Àlàáfíà fún yín, alàgbà, alàgbà.
Àlàáfíà fẹ́yìn náà, àlàáfíà fẹ́yìn náà.
Ó ní mi ìmọ̀ bóyá lè fún mi ní ìṣẹ́jú péréte nínú ìṣẹ́jú tẹ̀.
Ẹ sà, ẹ sọ nǹkan tí ẹ bá fẹ́ sọ, mo ti understand yín, ẹ sọ.
Ọlọ́run fi hàn mí wípé lóòótọ́ ẹ tóbi, àmọ́ tẹ́ ẹ bá tún ṣe oore fún ẹni tó kéré jù ní àyíká yín, àbá dára gan, torí pé Ọlọ́run á fi tú sí ọ̀nà tó tún le jù bí ó ṣe wà lọ. Àti wípé ẹni tẹ́ mọ̀ pé ó ní ìdí ìrànlọ́wọ́ ní àgbègbè yín, ẹ ṣoore fún un, Ọlọ́run á sì gbé yín ga. Alàgbà, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ mú òkú bóyá nǹkan míì kù tẹ́ fẹ́ sọ.
Rárá o, ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tá a fi rán tó ń sọ.
Pípẹ́ ni tó bá wà ní sàkání mi kí n ràn wọ́n lọ́wọ́, abẹ́ni tó bá ní ìdí oore látọwọ́ mi kí n ṣoore fún un.
Ní sàkání yín, ẹ nawọ́ oore sí i, ẹ ṣe fún un, torí wípé nǹkan ẹ ṣe yẹn ẹ lè rí gbà ní ìlọ́pọ̀lọpọ̀.
Thank you so much, ẹ ṣé gan sa.
Alàgbà, ẹ̀yin ni mò ń bá wí, ṣé ẹ gbọ́ mi?
Ẹ̀yin náà ni mò ń dá lóhùn. Àbí mi sọ̀rọ̀ sìn?
Bẹ́ẹ̀ ni ẹ sọ ọ́ sà. Àlàáfíà fún yín.
Ẹ jọ, ṣé mo lè fún yín ní bí owó kan bí i 5,000 kí n fi ránṣẹ́ yín lọ́wọ́?
Alàgbà, ọ̀fẹ́ ni Olúwa fi fún ni, ọ̀fẹ́ náà láti
Tó bá pé 20 nǹkan?
náà sì máa fún mi.
Mo mú mi pé kí n fún yín ní bí i 20K.
Bàbá, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àlàáfíà fún yín. Ẹ wá wo ohun tí Jésù ṣe. Ẹ wá wo ohun tí Jésù ṣe.
Ara mi ní ẹ wò, ìyàwó ilé ò gbọ́dọ̀ rí wò. Ara mi ní ẹ wò. Ẹ adúpẹ́ fọlọ́run, àlàáfíà.
Bó ni ṣáájú wa. Téèyàn ò bá tiẹ̀ ti torí ìpolówó ra nǹkan lọ́wọ́ rẹ̀, wọ́n ti torí pọ́n wara rẹ̀, wọ́n fi rà lọ́wọ́ rẹ̀. Bò àbá, kí ló dé? Mo ti pè ọ́ pè ọ́ pè ọ́, mo ti rán àwọn ọ̀rẹ́ rẹ sí ẹ láìmọye ìgbà. Wọ́n sì jíṣẹ́ tó kò fi gbígbọ́ ṣaláì gbọ́ ni. Kí la dé?
Wọ́n kúkú jíṣẹ́, àmọ́ màmí ò fààyè gbà mí. Kíkiri yìí lójoojúmọ́ náà ni, àfi k'Ọlọ́run kó ṣàánú.
Ọlọ́run ti ṣàánú ẹ̀, Ọlọ́run ti ṣàánú rẹ̀. Ìwọ ló fẹ́ rí. Ọlọ́run ti gbáláwo re kọ́ ọ. Àánú rẹ ló dúró yìí. Ọ̀rẹ́, èmi ṣetán láti ṣàánú rẹ ni mo ṣetán láti fẹ́ ọ yányán. Wọ́n wo ibì kankan, èmi náà ni mo fẹ́ ń fi ọtán yányán ni tí ń ṣàánú rẹ. À pé igbó orí rẹ ń kọ́kọ́ gbà ń dùnú, ń fowó dùnú, ń fowó tún ọ ṣe tó mọ̀ dán jù báyìí sórí bó ti mọ́lá ó tún mọ́ jù bá ń lọ. Àmọ́ gbogbo kí n gbá ó lè máa fẹ́rù mi lábàá yìí kó mọ ru kíní kiri, kó mọ ní káwọn èèyàn mọ wo kó mọ wọ ara rẹ o, kí bá lè wọ ara rẹ o, kí ni ń ṣàánú rẹ, wọ́n fojú fo.
Wọ́n ló máa rò.
Orí bẹ́yàn bá ń ro nǹkan, àìmọye nǹkan lèèyàn rò tí ń dí kókó. Sẹ̀mó a máa dí kókó mọ́yàn lọ́wọ́ àti gàrí. Mọ́ rò ó, àwòrán mọ́ rò ó ní òdì kókó. Sọ fún mi pé o ti gbọ́, o sì ti gbà, ká sì máa bá rìn àjò lọ.
Ẹ jẹ́ ń lọ rò, ẹ jẹ́ ń lọ rò, màá sọ fún yín.
Pàkátí kò sì ní dí kókó mọ́ lọ, kò sì ní pẹ́.
Kò ní dín.
Wọ́n dà wọ́n bá lọ rò ń gbà.
Ó dáná, ọjà mi yóò pọ̀, jẹ́ kí n tètè rí lọ́ta.
Ara mi ní ẹ o.
Olùsìn nǹkan ní fún ara rẹ̀. Ara mi ni ẹ wò. Ara rẹ o.
Ó ṣẹlẹ̀, kí ló dé? Kí ló fẹ́ kú? Ṣe bí ẹ̀ṣẹ̀ rán mi jáde sí pé kí lọ ra nǹkan wà ní, kí ló dé? Màmí, bá mi sọ̀rọ̀, kí ló dé?
Fọláṣadé.
Màmí.
Kí ni ò tó rò? Èmi nìkan àti wọ àdágbé àdáfà, ìwọ ló tún ràn mí lọ́wọ́, ó tún bá mi kiri aṣọ jẹ́ kó wá tó rò. Kò sí kankan látìgbà tí bàbá ẹ ti kú, kí kò tó rò ní.
Màmí, mo fẹ́ kí n máa rò báyìí. Tí bá rò báyìí, kí ló fẹ́ kí mi máa ṣe? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kí n mọ̀ wípé èmi kan ṣoṣo tẹ̀bí yìí lójú ẹ̀mí yín máa dirú máa dìgbà fún yín. Gbogbo àdúrà yìí lórí mi, Ọlọ́run máa jẹ́ kó wá sí mo ṣe. Ìyá yìí pọ̀ jù, màmí, ẹ má gé mọ́ màmí ọ̀.
Gbogbo nǹkan tí mo sọ fún ẹ, tó bá lè gbọ́ mi dáadáa, wà á tó gbádùn jù báyìí lọ. Ó tí ì rí tọ́jú, ó rí tọ́jú rárá. Mi ì mú lérí mọ́. Ó dá mi lójú pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́, mo dẹ̀ fẹ́ tọ́jú ẹ ni. Gbogbo abọ́ kínní wọn wọlé tó bá ti ń gbé lé ẹ lórí nílé, wọ́n ṣáà máa gbé bọ́n bí èmi á máa gbà, máa sanwó ẹ̀ fún ẹ. Tó bá lè wọ̀ bá wà ń bẹ̀ kó máa wọ̀ ọ́n tiẹ̀, ṣáà wà máa gbowó ẹ̀ lọ́wọ́ mi. Mo nífẹ̀ẹ́ ni. Nígbà nífẹ̀ẹ́ máa dára mi láàmú pé mo fẹ́ máa ṣe orúkọ báyìí.
Iṣu rẹ lọ́wọ́ ẹ̀, ọ̀bẹ rẹ lọ́wọ́ ẹ̀. Mo ti sọ gbogbo ọ̀rọ̀ ayé mi fún ẹ. Kò sí nǹkan kan tí mo fi pamọ́ fún ẹ. Àdúrà kí n má kábàámọ̀ òun ni mò ń gbà bí mo ṣe wáyé.
Mo fàbámọ̀ lẹ̀, èmi àti ọ̀sẹ̀ kì í sọ̀rọ̀ àbámọ̀ kẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. O ò lè kábàámọ̀. O ò lè kábàámọ̀, o ò lè súnmọ́ àbámọ̀. Wọ́n wá rí. Mo máa fún ẹ lówó, máa fún ẹ lówó ilé ìsìn. Tó da gbogbo aṣọ yẹn lẹ, abọ́ nìkan ló máa gbé lọ lẹ́kọ̀ọ́ tó lọ fún wọn lówó lẹ́ wọ́n rò pé ó ti ta tán. Yàrá mi àti ẹ̀. Wọ́n máa ṣe tó máa ṣe bẹ́yìn.
Fọláṣadé, ẹ aṣọ yìí ìmọ̀ye tá a lè ta aṣọ yìí, Fọláṣadé, ó lè tó tèlò báyìí.
Màmí, ẹ̀yin náà mọ ìtẹ̀rà.
Ìwọ náà mọ̀ye tara, ṣùgbọ́n mo fẹ́ kàtà níbi ìlọ́po méjì.
Màmí, múrí 5 yẹn kéré o. Ó ti jẹ́ ká ta bóyá bíi múrí 5.5.
Mo jẹ́rìí ẹ̀, mo tiẹ̀ mọ̀ dáadáa, ó kúkú tà tí ó lè dáadáa.
Gbogbo àwọn aṣọ ló dá ló dá ló dá yìí, ṣé wọ́n á máa fi náà kùnà lórí mi ni?
Mo kú jẹ́rìí ẹ̀, mo mọ̀ dáadáa.
Alájẹ́ àwa Ọlọ́run máa bá wa sà.
Kí ló mú ọ? Ṣadé! Kó mọ̀ jẹ́ pé ní tí mo rò sọmọ yìí ló fẹ́ ṣe yìí o. A rí nǹkan. Fọláṣadé, Fọláṣadé, ọ̀rọ̀ rẹ tó fura báyìí o. Ṣé kìí ṣe pé o ti lóyún?
Kí lè pè?
Ti fẹ́ra kù.
Fẹ́ra kí ló ń débẹ̀?
Oyún ni.
Ah! Èmi Ọlọ́run máa jẹ mi ò lóyún o. Mi lóyún o. Bó ni mo ti ṣe máa ń ta ní àbọ̀ máa ń ta mọ́yàn ni.
Ṣadé, wọ́n máa ń fún yàn ni èyàn rí ihe tó bá fẹ́ gbọ́.
Màmí, ò lóyún.
Mo ló lóyún. Jẹ́ wọ́wọ́ rẹ̀. Sójú mi fún mi, ó ti lóyún. Ó ló ti lóyún.
Màmí, ẹ̀wọ̀n mi ò lóyún, fẹ́ rẹ̀ mí ni.
Ó fẹ́ rí ọ. Fọláṣadé, ó fẹ́ rí ọ. Sójú mi fọ́ ni, ṣé ìmọ̀ kí ìmọ̀ kan tí ń bẹ lára rẹ ni? Sọmọdé ni mí ni. Ọ̀dà Fọláṣadé, jẹ́wọ́ fún mi, tá ń fún ọ lóyún gan-an, mo fẹ́ mọ̀.
Èmi mo fún lóyún.
Wọ́n ló fọ́mọ mi lóyún.
Ta ni tọ̀hún?
Ta ló fún lóyún?
Ẹ wò màmí, Ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ tá ń gbà bí ẹni gbàgbọ́ tí ṣe rí èmi àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de ni àdẹ̀ ti bá débi gẹ́, mo ti bùn lóyún báyìí, ó dẹ̀ wùn mí kí n fẹ́ ni.
Kí ni?
Òun ló fún mi lóyún.
Fún kí ni lóyún? Oyún kí ni? Mo mọ̀ pé ó yá ni. O ò lè fún lóyún, o ò lè fẹ́. Ẹ tí mọ̀ nǹkan kan.
Ẹ jọ, kí ni ọ̀rọ̀ tẹ́ ń gbà bí ẹni gbàgbọ́ tí iná? Ṣọmọdé ni bí ni àbí mo járòbó? Mo lé mi mo fún yàn lóyún, ó wùn mí kí n fẹ́ ni.
Bẹ́ẹ̀ ta ni ń gbọ́ òun ẹ̀ kó o fẹ́. Ọjọ́ àdálẹ́, ọjọ́ àdálẹ́, ohun ọmọ yìí kó fọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Nínú àbàwà yìí.
Yóò fẹ́, ó di dandan, yóò fẹ́ ni, ó máa fẹ́ Ṣadé, yóò fẹ́. Tí ò bá fẹ́ lójú yín, yóò fẹ́ lẹ́yìn yín.
Bàbá láàárọ̀ lẹ wá pa, torí tẹ bá rò bẹ́ẹ̀ máa pa mí, ìwọ àti yẹ ẹ̀ lè pa mí o. Èmi mo bímọ mi, mo sì mọ ọkọ tójú mi rí lórí ẹ o. Ẹ wà pa mí torí pọ́ fún ẹ, mo ló bùn ọ ni. Ó yá ẹni bó o bá ṣe máa ṣe ni. Má gbé oyún ẹgbẹ́rẹ́ kan wá bọ́mọ mi o.
Ìyá Gani, mo rò pé ọ̀rọ̀ ẹnu yín dání, ọ̀rọ̀ ẹnu yín ò dáa. Ṣadé, já lọlé, já lọlé, já lọlé, já lọ, já lọ, já lọ. Màmá yóò fẹ́.
Mi ò dàgbà tó ni, mi ò dàgbà tó lẹ́sẹ̀ bá sọ pé èèyàn báyìí ni mo gbọ́dọ̀ fẹ́.
Ó ò lè fẹ́.
Torí kí ni?
O ṣé o bàbá ọkọ mi, wo ọmọ ìjòyè wà ń bẹ̀, àwọn ọmọ ọlọ́lá wà ń bẹ̀, ó ráwọn yẹn ni. Ọmọ ní kìkìrì sẹ́yìn lọ́fẹ̀ẹ́.
Kí n tèmi àtọmọ ìjòyè, ọmọ ìjòyè ohun mi, ọmọ èèyàn jankan-jankan kankan ohun mi, jankan-jankan tèmi nìyẹn. Kí wàá ní wàhálà yín?
Ṣebí lójú ẹ̀mí mi. Ẹ àwọn náà ti sọ, wọ́n ti ní bí ò bá fẹ́ lójú mi, ọ̀fẹ́ lẹ́yìn mi, kò sí wàhálà, èmi ti fara mọ́. Ẹ jẹ́ bó ti lóyún sáyé.
Tí ni Adẹ̀bí.
Yóò lọ bí sọ̀rùn.
Kí lẹ wí sí iná? Màámi.
Àjọkẹ́, Àjọkẹ́, ṣé o máa pòrì mi? Dákun, kí ló wá dé ọdẹ fojú kó mi mọ́lẹ̀ tó yẹn?
Ẹ jọ̀ọ́, ta ló ń pè mí ná?
Èmi ìyá Gani ni.
Ìwọ ìyá Gani?
Èmi ni.
Jọ, nítorí Ọlọ́run, ṣé wọ́n ń forúkọ ẹ̀ gbowó báǹkì ni? Sọ fún mi. Ṣé bíbí ba ilẹ̀ jókòó ìyàtẹ̀ jókòó ranù sí nígbà tí Gani ń fún Ṣadé lóyún? Ṣé rí nǹkan kan ṣe sí ni? Ẹ dá mi lóhùn. Ẹ rí nǹkan kan ṣe sí mo wá ń kọjá wá ń pe Àjọkẹ́. Ẹ wọ ọjọ́ tí n bá tún gbọ́ Àjọkẹ́ ní ẹnu yín. Ìyá òṣìrà dáadáa yìí.
Àmọ́ Àjọkẹ́, kò wá yẹ kó o bínú tó yẹn, kò yẹ kó o bínú tó yẹn rárá, torí pé tọmọdé méjì bá wà tí wọ́n bá ń lé nǹkan, ẹnìkan ló máa jámọ́ lọ́wọ́ o. Àmọ́ ọmọ tó fún lóyún yẹn kò ṣe pé bóyá ọkàn mi, inú mi ò dùn sí wo àti wọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀, gbogbo yìí ìwà yìí bá mi lára mu, torí wà ètùtù bí àdàbà, ó tẹ́ mi lọ́rùn. Àmọ́ ṣé o rọ́mọ yẹn, ó bùn lóyún ni, kò lè fún lóyún, torí pé lójú ẹ̀mí mi kò ní í fẹ́.
Mo ti gbọ́ yín, bọ́ ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ìjọ́kíjọ́ tí n bá tún kọjá ń bí, tẹ́ ẹ bá pe Àjọkẹ́, nǹkan tí mo máa ṣe fún yín ní ọjọ́ yẹn, ara yín àkọ́. Ṣe ti gbọ́ yín? Ìyá burúkú, ìyá òṣì, ìyá dáadáa yìí òṣì.
Àjọkẹ́, Àjọkẹ́, mo ṣe ń jó tẹ́ òun rè o, òun ló bú mi, wọ́n bú àkọ́dà. Mo mọ̀ yìí pé tó bá jẹ́ pé ìgboro ló ti pàdé mi, àáyẹ̀yẹ́ mi ju báyìí lọ. Gani, Gani, wo aṣojú èmi àti ẹ, ọmọ tó dáa tó ṣe rọ̀gbọ̀dọ̀.
Àkó oríire.
Ọlọ́run ṣeun.
Ó wà ní ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ọmọ mi ń kọ́?
Ìyá wa, àmọ́ omi ló dànù, àgbẹ̀ ọ̀fọ́.
Gani, sórí ibi tó bá mi dé, ó ti rí báyìí.
Wọ́n wá aṣọ pa akínní o, Elédùà ó máa fún wa ní ètò máa bá wa kalẹ̀.
Só ti rí ẹ, ó dáa náà, bámọ tèmi ń bẹ. Ẹ dákun, ṣé mo lè wọlé?
Ẹ̀yin lè wọlé, àmọ́ kókò ìyàwó kó dúró náà.
Ẹ kó yá dúró, yá dúró ni.
Kó dúró ni.
Màámi! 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 Ẹ má bọ̀ báyìí. Ẹ má bọ̀.
Gani.
Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ má kí mi. Ẹ má kí mi. Oníṣẹ́ yín ti jẹ́. Oníṣẹ́ yín ti jẹ́. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah, abiyamọ màá lẹ́yìn náà. Abiyamọ màá níyìn. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ sọ fún mi. Ẹ sọ fún mi pé oyún inú ọmọ yẹn kò ní rí bí. Ó bí o, àmọ́ ọmọ ti padà. Ẹ ṣé, mo gbọ́. Ẹ ṣeun.
Gani, gbogbo nǹkan ni mo gbà. Wọ́n sọ mí lórúkọ tá yóò sọ mí. Mi mọ kankan.
Mi ò wá mọ ohun tí mò ń sọ. Mi ò wá mọ ohun tí mò ń sọ. Ẹ múra sí. Ẹ múra sí. Ìmúlẹ̀ ìmúlẹ̀ jàre. Ìmúlẹ̀ jàre. Ìmúlẹ̀ jàre. Ẹ múra sí. Yẹ mọ̀ pé kí àkọ́ṣẹ́ mi nìyẹn. Ẹ dẹ̀ ti pa báyìí. Ẹ kí ló dé? Kí ló dé? Mo parọ́ mọ́ yín ni. Àbí mi mọ ohun tí mò ń sọ? Mo jàre.
Mi ò sáfẹ́ sọ mí lẹ́nu ṣá. Ó ṣàfẹ́ pè mí lórúkọ tá yóò. Gani.
Àǹtí mi, ẹ̀gbọ́n mi sọ fún mi pé kẹ́jọ́ jọjọ́ rọ̀ kẹ́ tó jáde.
Ara rẹ̀ rèé o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti bẹ̀rẹ̀ o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti gbèsè rẹ̀ dé o. Lélẹ̀ tí mo ti gẹ́rẹ́ tí mo ti kàn dúdú tí mo ti wò pa ń lo òde, àmọ́ kò burú, bó bá dọjọ́rọ̀ á mú lọ jẹ́ ń wọlé.
Àǹtí mi, ṣé ẹ ti gbọ́? Tí àǹtí Sadé tó bímọ tí ó sì.
Gbọ́ pé kí ni? Mo gbọ́ bó ti wọlé dùn àná, kò sí ní táàbọ̀ lọ́nfà.
Ṣẹ̀dẹ̀ ti gbọ́ wọ́n ní ìyá bọ̀dá Gani ló ṣépè fún àǹtí Sadé tó fi bímọ tó fi rí wò.
Àjọkẹ́, lẹ́nu rẹ̀ nítorí ń pọ̀ jẹnu rẹ lọ o. Dákun méje tí mẹ́tò bọ̀ ọgbọ́n gbogbo tó ń wí yìí o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́, ọmọ kékeré ara rẹ ní o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ọmọ tó wíwú ẹ̀ níjọ́ kìíní àná, wọ́n bẹ́rí rẹ̀ fógun ni. Dákun mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ìfẹ́ tí mo ní fún ọ ní o. Bí bẹ́ẹ̀ kọ́, n ò mọ tí n bá lè ṣe fún ọ. Ó yá mọ̀ rẹ lẹ́yìn. Ó ní kọ́bọ̀kọ̀bọ̀ ọmọdé kékeré ní tí bọ́n lọ. Òun ló mà jẹ́ ẹranko.
Ṣadé, látàtàárọ̀ tí mo ti dé, ó ní kó yọjú sí mi. Ó dà, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọlọ́run máa ṣe èyí tó dáa lágbára Ọlọ́run, èyí tó máa dúró tì ẹ́ Ọlọ́run máa ṣe é fún ẹ. Even ọ̀rọ̀ ẹlẹ́mi àti màmá ẹ̀ ń sọ nínú ilé látẹ̀ẹ̀kan. Ṣó ti gbọ́? Má kárí bọnú mọ́ o. Ṣó ti gbọ́?
Ẹ ṣeun alájà, ẹ tẹ wàá mọ nǹkan tí ń ṣe mí. Alájà, ẹ dákun, tẹ bá lè ṣèrànlọ́wọ́ kan fún mi, mo fẹ́ kọ́ ọmọ yìí kó yẹra nínú àbá wa yìí, nítorí pé kí n torí àwọn ọ̀rẹ́ rẹ̀ òótọ́ lóòótọ́ wọ́n mọ̀ pé ó ti bímọ ṣaláìsí. Nígbà tó bá yá nísìn tó tún gbàsọ ọ̀rùn tó tún kiri wọn ló tún lọ pébi tó ti róyún he ní tó ń lọ ọbẹ̀ ibi tó ti gbóyún, tẹ bá lè bá rọgbọ́n dá sí i.
Ó dà, ìyá Ṣadé, ẹ má ṣe yọnu.
Tẹ kó làjà. Dá ti gbọ́, ti gbọ́.
Ṣé ti gbọ́? Láìpẹ́ láì jìnnà ẹ gbé sí ayọ̀.
Ẹ ṣé, ẹ ṣé alájà.
Fọláṣadé, má ronú mọ́ o.
Alájà, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú fẹ́ o, ẹ ní dààmú o, ẹ kí ilé o, ẹ ṣé wọn.
Honorable Mrs. Fọ́tò yìí náà lè ń wò látẹ̀kọ̀. Òun ló wà ń bẹ̀. Ó dà bẹ́ẹ̀.
So, àǹtí wa, kí lórúkọ yín?
Fọláṣadé ni.
Fọláṣadé. Orúkọ yẹn fine gan-an.
Ẹ ṣé mà.
Mo rò pé Alájà ti ṣàlàyé everything nípa wa fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ní wa bóyá tóbi tó yìí? Feel at home. Ẹ má ro anything pé yóò ṣara wa, ó ti di ẹ̀jẹ̀ wa bó ṣe wọlé yẹn. Ẹ anything tó bá fẹ́ lásìkò tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, kò ṣe bó ṣe wọ̀n ẹ́. Because alájà tó mú wọn ṣèyàn bẹ́ẹ̀ sí wa rárá rárá. Ìwà wọn dẹ̀ dáa gan-an. So mo sure pé ìwà tiwọn náà ni wọn náà wà, àbí?
Bẹ́ẹ̀ni.
Alájà, à ń gbọ́dọ̀ ṣe sọ pé ẹ̀fẹ̀ mú kankan, kí ló dé?
Hello, sir. Mo ti send ẹ̀ sí mail yín. No, you just check it. Ó wà ń bẹ̀, sir. Not quite long. Okay, no problem. Kò sí wàhálà, sir. Kò sí wàhálà, sir. Yes. Ẹ ṣe ni wá.
Adé, nǹkan kọ́kọ́ ẹlẹ́sẹ̀ mẹ́ẹ̀lẹ́kan nígbà tó fẹ́ kọjá. Jàǹkárí wọ̀ wà níbi tó ń yà fún. Wọn ò fẹ́ kọlu ilé. Kí ló ń ṣe tó ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n? Ṣadé, láti sìn lọ nínú ilé yìí, má máa ríra ẹ bí ọmọ ọ̀dọ̀ bí ọmọ ọ̀dọ̀. O ti gbọ́? Mo lè má lè bí ẹ lọ́mọ. But I want you to see yourself as the part of the family. Tó bá ríra ẹ gẹ́gẹ́ bí part of this family, á ní bó ṣe máa máa ṣe. Irú eléyìí tó fẹ́ wojú mi, wojú mi. Irú eléyìí tó ń ṣe tó ń kúnlẹ̀ tó ń ṣe bí epo fẹ́ kọlu pílà yìí. No! Má ṣe bẹ́ẹ̀, àlejò lè wá, anybody lè wá láti ta. Mi ìfẹ́ kẹ́nìbọ̀dì rí ẹ gẹ́gẹ́ bí pọ́nmọ̀dọ̀ ni ẹ́. Rìn bí ọmọ, rìn bí ọmọ. Ṣadé, padà. Ọmọ nínú ilé yìí kò ní sáré. Àbí mi lówó lọ́wọ́? Mo ní díẹ̀, ọmọ olówó ń sáré rìn. Rìn bí ọmọ inú ilé, kò rìn bí ẹni tí bàbá ẹ̀ lówó. Ṣadé, padà. Ọmọ olówó ń wọ́rìn. Ìrìn tó ń rìn bí kan ọ̀pẹ́rẹ́tì ẹ̀ má rìn bẹ́ẹ̀, rìn gángan bí ẹni tọ́lọ́run kẹ́ tó jẹ́ wípé wọ́n jọ nílé yìí ni. Rìn. Wẹ́ ò lè máa lọ, but next time ọmọ òkè yọrìn, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Àwàrí ó tún ti méré, ó ti mọ́ra. Next time tó bá tún ṣe báyìí, tó bá rí bákan lára mi, máa lé ẹni o. Kò sí nǹkan tó dábìí kí wọ́n tọ́ èèyàn dáadáa láti lè.
Ilé Ọlọ́run bá mi fún yín lálàáfíà. Lágbára Ọlọ́run ara yín máa yá, lágbára Ọlọ́run ayọ̀ lẹ́ máa rọ́mọ yín. Kọ́ńdẹ̀ gbàgbọ́ náà ẹ ti pẹ́ jù ú.
Ìyá wa.
Màmá.
Ìyá wa, ẹ dìde kí ẹ máa
gbó. Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa.
Bá wọ ọmọ mi. Bá wọ ọmọ mi.
Á bá yín pé òun.
Bá ń wá. Ẹ kéwèé kò lè yé yín ni. Ikú òdòjọ́, àrùn òdòṣù, bá wọ ọmọ mi.
Ìyá wa, irú ọ̀rọ̀ wo lẹ tún sọ yìí?
Ìyá wa,
Ẹ ń dẹ́rù bà wá.
Ẹ ní kú lágbára Elédùà, ẹ ní kú báyìí.
Bá wọ ọmọ mi.
Ìyá wa, wọ́n.
50 bags of cement, right?
Yes, sir.
Mélòó ló kù tí a need ẹ? Gbogbo nǹkan tá a need gangan náà.
1,500 bags. A máa yọ kúrò ní
I need we have be 1,150 bags, right?
Yes, sir.
Okay, àwọn granite yẹn kọ́.
50 tons, sir.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Èló la need gangan gangan?
A ṣì ní 1,500, so a yọ kúrò ní
1,500. 1,500. That means I look at bí abi kan bí 1.2, right?
Yes, sir.
Àìwọ̀ òkè pẹ̀lú 50 yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, kí ló tún kù tá a tún nídìí bẹ́ẹ̀?
Marble, sir.
Marble.
Bẹ́ẹ̀ ni, sir.
Oṣù ọ̀pá need marble yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Ah. Mo ń gbọ́.
A ní ìdẹ̀sọ̀wọ́ àwọn ta ẹ̀, sir.
Fún kí ni?
A fẹ́ lò sí ìta site ibi tó mi ti ń jẹ.
Ìta bo?
Site, sir.
Site wo?
Tọ̀dọ̀ wa tá a ṣẹ̀ ṣe tán, sir.
Níbo ló wà?
Ibẹ̀ náà la ti ń bọ̀, sir.
Nígbà wo?
Láìpẹ́, sir.
Ìwà ta ni?
Èmi àti yín, sir.
Màá ń bọ̀ láti bò. Ṣòrí pé o mọ nǹkan tó ń ṣe mọ́?
Sorry, sir.
Ṣòrí pé o concentrate pẹ̀lú nǹkan tó ń ṣe mọ́?
Sorry, sir.
Sorry for yourself. Listen, anytime tó bá wà nínú ilé mi àbò wà láyìíká mi tí ojú èmi àti ẹ ò bá dúró níbi tójú ẹ ń ṣiṣẹ́ káàkiri, then you are fired.
Ẹ má bínú, sir.
Ìwọ má kí mi. Ẹlẹ́dàá ẹ máa dúró báyìí, ó máa rí bí èèyàn tó máa padà dọ̀bálẹ̀ fún ni pé ẹlẹ́dàá mi má bínú pé mo fìyà jẹ. Nuisance. Gbẹgbẹgbẹgbẹgbẹ. Aṣẹ́wó ojú, alágbèrè ara.
Má bínú, sir.
No, no, no problem. Ó ti yẹ ẹ, ó ti yẹ ẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Táìmù náà sọ fún àwọn fẹ́ parí ẹ̀.
Àwọn ní ká fáwọn 2 weeks, sir.
No problem.
Yóò ní bàjẹ́ o. Ìwọ ọmọ tó lọ rẹ o. Ṣọlá kí n mú àdá kí n bẹ́ orí ẹ̀ dànù pẹ̀lú wà lórí tó wù. Ẹ ṣe ó mọ̀ pé tí ọmọdé bá sun imíkímí, ewékewé náà fi nù dì. Kéèyàn fi ẹ́ síbi tó ti máa jẹun kó dẹ̀ fi gbẹ bá bẹ̀ jẹ. Ṣé ẹ kó ṣerú ẹ̀?
Èmi wò pé ká ẹ lọ tààrà.
Òun náà ni mo ń lọ.
Ẹ lọ tààrà.
Àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀. Ẹ jọ sá, àfọ́nbùsọ̀dọ̀ yín ni. A ṣe mistake sí
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ń lọ.
Yes, sir. Yes, sir.
Ẹ
I am very busy.
Ó sọ fún mi.
And I still have to go to one or two places today. Ọmọ yín lè sọ pa mi dáadáa. Ṣé ti yẹ yín? You just have to go straight to the point. Kí ló ṣẹlẹ̀? Oh, ṣé gbogbo bẹ́ẹ̀ sọ yìí sí ó ti sọ mi.
Ok, má bìí máa sọ.
Just go straight to the point.
Òun náà mo fẹ́ sọ yìí sá. Ọmọ yìí ni ọmọ rádaràda yìí.
Ẹ̀hún náà ni nínú ẹ̀ṣọ́ ní ṣókí.
Ẹ̀ náà ṣókí náà mo sọ. Òun náà ni mo sọ fún yín pé a ṣe mistake kan sí side ọ̀dọ̀ yín.
Ọmọ wa ó fi style fún ọmọ yín lóyún.
Ẹ mọ nǹkan tí mò ń try láti sọ lẹ́ẹ̀kan. Onídà kí n fi yín lẹ̀ sórí ìjókòó kí n dẹ̀ fi style sọ fún yín pé mo fẹ́ wọlé. Ohun tí mi ń try láti sọ lẹ́ẹ̀kan ni ohun tẹ́ fẹ́ sọ gangan, ẹ jọ̀ọ́ bá mi sọ ẹ̀tọ́.
Ó náà ni mo ti sọ ìsáà.
Wọ́n ní kò fọmọ yín lóyún sá.
Ìgbà tí ò ń ṣe wípé dájú sí.
Ṣé mi?
Ìgbà tí ò ṣe pọ́n yọnu.
Ṣáwọn.
Ìgbà tí ò ṣe pé bóyá wọ́n sick, wọ́n ń treat wọn lọ́wọ́, wọ́n wá sọ ọrú yẹn. Ẹ má bínú sàjàre, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ gangan gangan?
Mi ò. Ó ti sọ.
Olórí burúkú ni ẹ̀yìn. Àbórí ẹ̀ dà. Ojú mi, ẹ̀rọ ojú mi kò sọ fún mi pé rọ́ làwọn bàbá ẹ̀ pa. Ọmọ wà ní ẹ̀pàtà mi. Kò wojú mi kò sọ fún bọ́ọ̀tọ̀ ni. Yàtọ̀ fún ojú ẹ sọ nítorí ìfẹ́ tí mo ní sí àbí. Mo láǹfààní àti gbẹ̀ sí ọ́fíìsì mi sìn. Ìyẹn ti sọ fún ẹ wípé o lè ṣe nǹkan tó bá wù ẹ́. Tó o bá pẹ́ lórí ìkúnlẹ̀ yìí, wọ́n á gbókù ẹ̀ kó tẹ̀. Ṣadé! Ṣadé! Ó ti tó oṣù mélòó? Màá gbá ìtẹ̀ mo ló ti tó oṣù mélòó? Ṣé lóòótọ́ ló fẹ́ ọ̀bọ yìí? Òun oṣù mélòó ni ọ̀bọ yìí ti fún ẹ? Ẹ fẹ́ra yín ráyé? Ṣé lóòótọ́ ni? Òótọ́ lẹ fẹ́ra yín. So wọ́n fi ọmọ tì mí. Gbogbo àwọn èèyàn mọ̀ pé mo possible kí n má lè bí lóòótọ́ mọ̀, wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ mi. Ó lẹ́yìn náà fi láǹfààní àti wá bá mi sí tẹ̀ fi ń bẹ̀bẹ̀. Ọmọ dẹ̀ lóyún mọ́ mi lára. Bí mo ṣe kàwé tó, bí mo ṣe jáde tó, ọmọ lóyún mọ́ mi lára, right? Mo kí yín gbà tẹ wọlé lẹ́ẹ̀kan ra ẹ̀. Mo ṣe yín bí àgbàlagbà ẹ̀dẹ̀ jókòó bẹ́ẹ̀. Ẹ mọ Gàbàrí.
Ṣòkòtò sà.
Ẹ mọ wọn. Kí ló máa ń dà? Púpọ̀ ní wọ́n máa ń da màlúù. Kí ló fi ń dà? Sọ̀ndà. Èmi ní Gàmbàrí báyìí. Sọ̀ndà mi wà lókè. Tí n bá mú sọ̀ndà mi bọ́ sílẹ̀, màá sọ yín di màlúù akọ, màá sọ ẹ̀yin di màlúù abo. Hey! Ẹ mọ bí sọ̀ndà ṣe ń rí lára màlúù. Ẹ pariwo wúrú. Bẹ́ẹ̀ ni màlúù yín ló dún mọ́ náìsì lóòótọ́ o. Sọ̀ndà ni mo fi ń náìsì, mo bọ̀.
Ṣé rí bọ́kọ mi ṣe wà yẹn, kò kí ń bínú bọ̀ tó bá bínú lẹ̀kan, ilé lè wó, mọ́tò gan omi lè gbé lọ. Sómi ìfẹ́ wàhálà fún ẹ̀yin gan, but ẹ ṣáà ṣe sùúrù bẹ́ẹ̀ ìjókòó yẹn má jókòó taratara o, because bó ṣe lọ sókè yẹn torí tó bá padà wá báyìí padà gbé òní da rárá. But ọkọ mi ni èmi mo ní nǹkan méjì ló bá sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Mo ń bọ̀.
Àrẹ fẹ̀yìntì àwọn àjókòó láyé.
Daddy, ṣe rí bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ fọ́gà, òun ló jẹ́ kán bínú. Ọ̀gá òun ṣe tó ń sáré ń bínú bẹ́ẹ̀. Ẹ bá ti jẹ́ kí mummy come in, presentation tí wọ́n á tún better.
Ìwà òkè ọmọ tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yẹn ti ṣá.
Farabalẹ̀ jáde. Wọ́n ló ti lọ òkè. Tó bá dé, ìwà àti mọ́mì ẹ farabalẹ̀ kẹ́ gbé bẹ̀. Mo gbọ́ jẹ́ kí sáré rí kọlù ta.
Nígbà tó mú gbogbo ẹ̀ tẹ́lẹ̀ àbẹ́ mi pé kílẹ̀ mú sálẹ̀.
Daddy ẹ̀ ń lọ ni.
Má ti fi kọ̀kọ́ sórí ètò àwọn àyànjú ẹ̀ níta.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ní ọ́fíìsì. Ìdẹ́kùn, ṣé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ní ọ́fíìsì yìí ṣé kò tó àkíyèsí ṣá? Ẹ rí wàhálà gbogbo tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì yìí ṣá.
Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ ṣé ọmọ ọ̀gá tí Mr. Tayo fún lóyún, ṣé kò tó àkíyèsí ni?
Ah, wá, kí ló wá kan, kí ló kan àwa pẹ̀lú ọmọ ọ̀gá tí Táyọ̀ fún lóyún? Kí ló kàn wá?
Wọ́n ní pé aráalé rẹ̀ ẹ̀gbin kan, aráalé rẹ̀ ẹ̀gbin òkú púpọ̀ lẹ́gbin tó ogun inú wà lé ikọ̀ wọ́n sí gidi ni.
Ẹ̀gbin ò kan èmi ò tí ẹ̀gbin bá kan wọn. Let me tell you something. Àti ṣẹ́bọ̀ àti ṣògùn bá ti wáyé báàrí láàárín. Ọlọ́run tí ó ti wà nínú àkọọ́lẹ̀ wípé Mr. Tayo ó máa fún ọmọ ọ̀gá lóyún. Ẹ wo bí ẹ̀dá kẹ́ni ẹran tara yín.
Ọ̀rọ̀ yìí ti yé mi, ọ̀rọ̀ yìí ti yé mi. Kí ni ìyàtọ̀ ọ̀nù ẹ̀yin méjèèjì? Kò sí yàtọ̀ ọ̀nù yín. Orí nǹkan tó bá jẹ́ iná ẹ̀yin ló ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ àgbà ọ́fíìsì yìí lọ ìwúrò ń bò.
Kékeré kọ́ o.
Kékeré kọ́ o.
Àkó oríire,
Sórí ilé tí wọ́n bá ti kọ́ ní White House, tí wọ́n bá ti kọ́ ní White House báyìí, ilé gidi ni. Orí òdì sẹ́ẹ̀tì burúkú.
Ó try, ó try, ó try, ó try, ó try, ó try.
Ó gbà gbà síbẹ̀. Congratulations. Wo bí èmi ní ọ̀bùn. Tí wọ́n bá fẹ́ sọ tọ̀dọ̀ mi, tí wọ́n fẹ́ kọ́lé tọ̀dọ̀ mi àti yẹ water colour ní kẹ́kọ̀ọ́.
Yo is a very good
Congratulations. Ọlọ́tí ló lọ tó wáyẹ o. Lọ́ọ́ mú ọtí ó sì bí lónìí. Kí ló ṣe? Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ẹ ṣe ìlú ọ̀hún? Wọ́n sọ ojú báyìí. Kò báyìí kò yé mi o.
Wọ́n yẹ sọ̀kù, ẹ mọ̀ sá fún mi. Wọ́n yẹ sọ̀kù, kí ló dé tẹ̀ ń sá fún mi?
Kò yé mi mọ́, kí ni?
Alájà sọ fún mi pé mọ́mí ti kú ni.
Aláṣadé, wọ́n sọ wípé o ò jẹun. Ìrònú ò da nǹkan kan lára. Ìrònú máa ń bara jẹ́ ni. Ṣé o rí pé ìrònú bàbá ẹ̀ ló fàárẹ̀ sí ìyá ẹ̀ lára? Wo nǹkan tó dálẹ̀ fún ìyá ẹ̀, wò ó sìn. Wá ń ronú. Kí ló ń ronú fún? Má ronú. Ṣé o ti gbọ́? Ó ti kó ti bá ti tiẹ̀ lọ nìyẹn. Kọ́lọ́run kó bá mi dẹ́ ẹ sí ni. Ṣé o ti gbọ́? Nítorí ẹ̀ mo ṣe ránṣẹ́ sí ẹ kó make sure kó jẹun tó bá ti délé o.
Èmi ò kú o, àyè ni mo wà. Mọ́mí ò ti báwo.
Màmá tó bí ẹ. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Rárá, níbo? Wọ́n àwọn kọ́ lè jẹ́ màmá ẹ̀, báwo ṣe máa jẹ́ màmá ẹ̀, ṣé ó kọlà ni?
Ìyá tó bí ẹ rè. Ìyá tó bí ẹ rè. Ẹ wá lóko tí kú. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Èrò jẹ́ sẹ́kù yẹn, ọjọ́ bá wà pápá bá lọ wà mí rèé wò èso.
Daddy, wọn ò kú, wọn ò kú.
N ò kú, àyè ni mí.
Alájà, ló dé, kí ló ṣẹlẹ̀?